My beautiful people, hey, hey, no be small thing o. Still on justice for Mohbad. Indeed, what Wunmi Cynthia Adebanjo cannot do does not exist. Karimo, Wunmi elder sister, don come out o, say all the things wey dem accuse Wunmi of, Wunmi is guilty of them all. You're about to hear what you have not heard before, my people. No be small thing o. According to Karimo, for inside this very update wey una wan watch so, say Mohbad immediately wey e kpai, na im Wunmi carry Mohbad phone go hide am somewhere. Now Karimo is out to tell the world where Wunmi actually hide that phone and what could be the reason why Wunmi will hide Mohbad phone after im kpai, wey she know talk say that phone na evidence e be to trap whoever wey get hand for Mohbad kpai. Chai, my people. Finally, finally, thank God Karimo is out. God is using Karimo to expose everything wey happen. I talk am say when it is time, everything will work in place and things that seems impossible will become possible. Now, whoever believe say Karimo will expose Wunmi, her own sister, even though they be half sister, like they are not 100% sister from the same mother and father. My people, Karimo really drop bombshell inside this very update wey una wan watch so. My prayer still remains that God will use Karimo, the God that started this journey, will help us to get to this justice that Mohbad deserves. Because as Wunmi say she no go confess, and she fail to understand say Karimo, her sister, imagine the other posts wey I been post where Wunmi and her fans come out come dey yab Karimo, dey call Karimo names, dey laugh at her, say she fail, she don fail. They never know talk say na dem be the real failure. My people, make I no take much of una time, make una come hear the most shocker of all shockers, because what Karimo has revealed, and as it stands now, Karimo is ready 100% to carry people go that particular place wey Wunmi hide Mohbad phone. Person wey im husband dey lifeless for morgue carry money wey the guy save, open account for her mother name, dey send the money inside. Which other thing they say Wunmi never do, according to Karimo for inside this very update? What has Mohbad ever done wrong? Make I no take much of una time, make una come, make we gather watch this one together. But before then, I still remain una humble girl Rikis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Guys, let's go there.
The truth daughter of my father, ọmọ bàbá mi ni mò ń ṣe. Gbogbo nǹkan tẹ́ sọ nípa Wùnmí àti ìyá Wùnmí, ó wà lọ́wọ́ mi o, ó wà lọ́wọ́ mi. I'm owing you, your money is with me. Manipulation ó jẹ́ ṣe ṣe díẹ̀díẹ̀, torí tí bá bẹ gbé, tí bá gbé síta fún ẹ wò ó, I go shoot you on top your live show ni. So if I didn't say you collect millions, you will not say I'm owing you. Shebi you were dragging Bọ̀dá Lati that Bọ̀dá Lati collect 100,000. Tẹ́mi ò bá sọ pé ẹ̀ ń gba millions, ẹ̀yin ò ní sọ pé owó yín wà lọ́wọ́ mi. Ish. Ajẹgbodò ní ẹ̀ ń wẹ́ni kúnra. Tí bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí yín, wàláì, ẹ máa wọlé lọ́wọ́n ọba.
Torí ẹ̀ ní tìjú, alájà, ẹ̀ ní tìjú. Ẹ̀yin lẹ kọ́kọ́ wá fún mi o. Kìdẹ́ ń ṣe bójú ṣe rí lélẹ̀ tájọ fi jọ jẹ ọjà lẹ́ ṣé bójú ṣe rí lélẹ̀ tá fi jọ jẹ obì lọ́jà ẹ̀dẹ́. Tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, alájà Jókòtadé, ẹ ní tán live show yín, wàláì, toró kúnlẹ̀, ó pọ̀ lẹ̀ gan. Ṣe rí gbogbo voice note tèmi tí gbogbo yín ní lọ́wọ́, àyà mi ò já. Tẹ́ ẹ bá gbé síta, tí ẹ bá gbé síta, wọn àlè ní. Tẹ́ bá gbé síta gbé, máa fi kó bá Wùnmí ni. Gbogbo nǹkan tẹ́ wá sọ, alájà Jókòtadé, tẹ́ sọ nípa Wùnmí, tẹ́ sọ nípa ìyá Wùnmí, ó wà lọ́wọ́ mi, màá bá yín gbé síta kí Wùnmí fún rẹ̀ lè mọ ẹni tó ń drag òun, kó mọ ẹni tó ń gbèjà òun. Ẹ mọ̀ ó tọ̀, ẹ mọ̀ ó tọ̀ bọ̀, ẹ sọ̀rọ̀ ni. Àtẹ̀yìn àti Wùnmí kò sì tó kàn mí. Tẹ́ ẹ bá wá fún mi, alájà, gbogbo bẹ́ẹ̀ ṣe ń drag mi, gbogbo ẹni mo rí o. Bọ́ tó time tí mo fẹ́ fún yín lésì, mo ṣe fún yín lésì àjẹgbó. So tẹ́mi ò bá, ok, owó yín wà lọ́wọ́ mi, mo gbà, but tẹ́mi ò bá mention pé gba millions, báwo lẹ ṣe máa jáde tẹ́ máa sọ pé owó yín wà lọ́wọ́ mi? Owó tí yín wà lọ́wọ́ mi, owó tí yín wà lọ́wọ́ mi, èló lówó yín? Ẹ ti lè tọrọ nǹkan jù, bẹ́gibẹ́gi yín ti pọ̀ jù. Ẹ lè tọrọ ọmọ kókó ló kù tẹ́ ní tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀. Ẹ máa tọrọ tara yín, ẹ máa tọrọ tọmọ yín, ẹ máa tọrọ tọkọ yín. Ẹ ti lè tọrọ nǹkan jù, ojú gbà mí tì fún yín. Ọmọ kókó, wọ́n bá bí ọmọ kókó lóòjọ́, ẹ tọrọ nǹkan lọ́wọ́ alájà Jókòtadé. Èmi ò mọ yín o, bọ̀kan ibi tẹ́ kù sí nìyẹn. Spoon ẹ wọ̀ kẹ́tẹ́lẹ̀, mo máa ṣe kinní kan kinní kan. Ẹ bí mo ṣe calm down tí mo fún yín jẹ bẹ́gibẹ́gi yìí náà. Ẹ wò lábẹ́ idọ́ tó fi ń dó obìnrin tó bá ṣe yọ léèyàn lọ́wọ́ ẹ tọrọ ẹ. Ẹ ní tìjú, bẹ́gibẹ́gi ni style style náà lẹ máa fi tọrọ. Ẹ dẹ̀ mọ̀ pé ó tó, ẹ mọ̀ pé díẹ̀ tó ní nǹkan èèyàn. All of you, come for me o, come for me. Wàláì, tèmi ò jọ tànà, tànà ò jọ tèmi. Come for me, come for me. So tẹ́mi ò bá, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá ń bi wọ́n pé ṣé tí mi ìbá sọ pé millions wọ́n wà lọ́wọ́ wọn, tí ìbá sọ pé fún account wọn gba millions, ṣọ́ máa sọ pé mi jẹ́ àwọn lówó? Èmi ò dẹ̀ jẹ́ wọ́n lówó, wàláì. Kàkà kémi tún jẹ yín lówó, alájà Jókòtadé, mi máa tún fún yín lówó ni. Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ lè silence mi o. Tẹ bá mọ what is best for you, tẹ́ ẹ fẹ́ da gbogbo nǹkan rú mọ́ra yín lọ́wọ́, ẹ rọra yà mí sí mímọ́. Ẹ̀yin tí bàbá mi ò bẹ̀ yín pé kẹ́ believe mi o, wàláì, mi ò bẹ̀ yín kẹ́ believe mi, but I want to tell you something. Ẹ̀yin kan sọ pé mo fògùn ránṣẹ́ sí Wùnmí, mo ṣe kinní kan, pé tí autopsy bá jáde, tí toxicology bá jáde. Èmi wá ń challenge ẹ̀yin tí bàbá ń sìn, kí result yẹn tó jáde, ẹ pa àwọn legal team yín, ẹni kọ́ petition mi ibi tí mo ti sọ pé mo fògùn ránṣẹ́, ẹ sue mi. Tó bá bí ìyá ńlá kú yín da ẹ, tó bá bí ìyá ńlá kú, ìyá ńlá kú ńlá kú, ẹ̀yin tẹ́ sọ pé mo fògùn ránṣẹ́ sí Wùnmí tó lò fún Mohbad, ó yá, ẹ má dúró. Ọ̀la Monday, call right now as I'm on this live, call your legal team, sue me. My name is Karimot Ogunbayo. Sue me and ẹ ní láti wá sí state mi, ọkẹ wá pé board of nursing. She didn't collect all my gifts. Àbólórí burúkú ni wọ́n kọ́ sọ fún mi pé àwọn ò gbà. Why táwọn ń gbé gbogbo ẹ̀ jáde? Every èmi ni mi ò gbé fún wọn. Ìwọ tó sọ pé she didn't collect it, it's not that she didn't collect. Èmi ni mo jẹ́jú wọn tí mi gbé fún wọn pé ọ̀jẹ̀ ń lé orò, òun jẹ lọ́dọ̀ Wùnmí, ó tún jẹ lọ́dọ̀ Kàrímọ́.
Ìyá Jọ́dánì.
Phone number ọkọ wọn tó ní kó lọ gbẹrù tẹ́rù bá dé kó wà lọ́wọ́ mi. Evidence wà ńlẹ̀. If she is giving you that narration that she didn't collect it, the phone number, it was her husband phone number that she gave me, that is her husband that will come and collect it. Ẹ má tọ́ mi o, alájà. Ẹ bá ti jókòó yín o, ẹ̀yin lẹ wá tọ́ mi o, ẹ̀yin lẹ ń ṣe show fún mi o, ẹ̀yin lẹ ń ṣe show fún mi. I was one that block you.
And I was one that did not give you those items. You said that she did. She's not that she didn't collect it o. I'm the one. Kenny Kenny tí kìíní kan, I will not curse you, but I want you to know that èmi ni mi ò fún wọn. Ẹ lè máa jẹ lọ́dọ̀ Wùnmí kẹ́ tún máa jẹ lọ́dọ̀ Kàrímọ́ tó mi ò. Èmi ni mi gbé fún wọn. I have evidence. Receiver information was your husband's name that was on the receiver's information. I'm not giving them attention. Mo kàn fẹ́ fún Jókòó Tádé jẹ díẹ̀ ni. Gbogbo gìràgìrà tẹ́ ń ṣe lórí show yìí, tẹ́ ń ṣe bíi pé Ọlọ́run wà lẹ́yìn yín yẹn, Alájà Jókòó Tádé, ẹ yà mí sí mímọ́, ẹ fi mí ṣe Mòsísì, kẹ́ yà mí sí mímọ́. Tẹ́ bá jẹ́ abiyamọ tí ò ń ṣarí jẹ́ ń bí màdàrú, tí ò ń ṣe ọ̀jẹ́ lè lò jẹ́ lè gúngún, ẹ ṣe ìtótọ́, ẹ ṣe ìtótọ́, torí nǹkan tẹ máa mú sẹ́nu, ẹ ṣe tó tọ́. Ẹ ń gbà lọ́wọ́ àbúrò, ẹ ń gbà lọ́wọ́ ẹ̀gbọ́n. Á pera mi jókòó, mo ní no, ẹ búra, alájà, bẹ́ẹ̀ ṣe wà lórí show yìí yẹn, ẹ búra pé ilẹ̀ gba gbogbo nǹkan yẹn lọ́wọ́ mi. Ẹ fi gbogbo ìgbésí ayé yín búra pé ilẹ̀ gbà lọ́wọ́ mi. Àbẹ́mi ni mo choose pé no, I'm not going to deliver. Gbogbo information ni tó máa gbà, ẹ ti fún mi, I have them. Tí n bá ní lọ́wọ́, kí ẹlẹ́dàá yín dá fún mi. And then gbogbo ẹ̀yin tẹ́ sọ pé regret pé mọ̀ mí, èmi ò fẹ́ mọ̀ yín, èmi ò sọ pé kẹ́ mọ̀ mí o. Nǹkan tẹ́ fi ń regret ni pé bẹ́ẹ̀ ṣe stop mi, mo ní no. Bẹ́ẹ̀ ṣe stop mi, tẹ́ ń kọ́ọ̀bù mi, mo ní no. Èmi ò ní ẹ̀ṣẹ̀ àìmọ̀dí, èmi ò ní forí gbè. Tó bá yẹ pé mi mọ̀ pé bọ́rọ̀ ṣe rí nìyẹn, mi ní dá sí rárá, mi ní dá sí o, wàláì mi ní dá sí. Ẹni sọ pé regret pé mọ̀ mí, mi go kí ẹ̀ mi wá bá yín, ẹ̀yin lẹ wá bá mi o, ẹ̀yin lẹ add mi sórí group kan o, mi wá bá yín o. Mo mọ àwọn tí mo lọ bá ń gbà tọ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, mo dẹ̀ mọ nǹkan tí mo bá wọn sọ. Ẹ bẹ̀rẹ̀ sí ní play voice note mi. Tẹ bá ti ń play ẹ, ẹ máa tún fi bá ayé Wùnmí jẹ́ ni, torí ọ̀rọ̀ ṣí tí ọ̀rọ̀ jinlẹ̀ ni mò ń bá yín sọ. But mo rí i pé nǹkan tẹ fẹ́ believe lẹ believe. But as for you, Alhaja Jókòtádé, the nasty things I said, I said stuff to you, I said it. Gbogbo nǹkan tí ìyá Wùnmí ṣe, tí Wùnmí ṣe, gbogbo ẹ mo sọ. And the things you know as well, you said it to me. The things you said about Wùnmí, the things you said about ìyá Wùnmí. Ìyá Wùnmí used to call on your show now. Tẹ́ bá sọ pé grandma, grandma, mo ti gbọ́, mo ti gbọ́ yín, that's ìyá Wùnmí calling. You think I don't know it's ìyá Wùnmí that always call on your show? Each time you are doing your show that you say grandma, grandma, mo ti gbọ́, ìyá Wùnmí ló ń pè wọlé yẹn náà. I should bring evidence. So èmi máa ń sọ̀rọ̀ without evidence. Ẹ̀ṣà ayére, ẹ̀ṣà ayére o, ẹ̀ṣà ayére, ẹni táyé bá kàn kó ṣayére. Mi ní ṣèbàjẹ́, mi ní ṣàìdá, mi ní ṣèbàjẹ́ ọmọ ádámọ̀ tí màá fi kú. Èmi bọ́ta ẹjọ́ wẹ́wẹ́ náà ní tí tèmi bá jẹ́jọ́ wẹ́wẹ́, àwọn tó mọ̀ pé kò ṣẹjọ́ wẹ́wẹ́ wọ́n á ṣàgbọ́ ẹ́. Kí ló dé ganan? Ẹ drag me for so much, wọ́n ní má dá yín lóhùn, mi dá yín lóhùn. Mo tún evidence, mo tún gbé jáde, ẹ tún ń bú mi. Kí lẹ fẹ́ ganan? What do you want? Let them curse me. Mi kì í ṣe ní èpè. Tí bá jẹ́ ní èpè, tí bá jẹ́ ní èpè, gbogbo yín, you are all welcome, you are all welcome. Àtẹ̀yìn tẹ́ fẹ́ bú mi, àtẹ̀yìn tẹ́ nífẹ̀ẹ́ mi, you are welcome on my show. As a matter of fact, share this show. Kò ní dá fẹ́ni tí ò ní dá fún from January to December. Ẹ̀yin àgbà ọ̀bàyéjẹ́, ẹ torí nǹkan tẹ́ máa jẹ, ẹ torí nǹkan Ẹ báwo lọ ṣe kọrin kan nǹkan tẹ́ máa jẹ́ ẹ̀ sọ tọrọ. Àdàbí á bí yín o, àdàbí á béèrè o, àdàbí á bí yín o, àdàbí á béèrè o. Mi ò mọ ohun tẹ pé mo ṣe tẹ fi ń rojọ́ mi ká. Whatever evidence you want to bring out against me, bring it out. Let them give you information. Go to my husband family. Go to my husband family, kẹ́ lọ bá wọn bẹ̀. I won't lock my comment section. Lock comment section. Ìgbà yẹn nìyẹn. Gbogbo nǹkan tó sọ pátá ló bá mi lára mu. Kàrímọ̀ sí ó ti yàtọ̀ sí Kàrímọ̀ àtìgbà kan. Ẹ bá gbé fọ́tò ìyọkọ mi síta. Kò káyé. Ṣé ìyá ọkọ tèmi náà, ìyá ọkọ tèmi ò gba, kò gba ṣọ́ọ̀bù tiẹ̀ lọ́wọ́ Jùmọ̀kẹ́ ni, lọ́wọ́ ìyá Wùnmí? Ṣé ìyá ọkọ tèmi ò gba ṣọ́ọ̀bù tiwọn lọ́wọ́ ìyá Wùnmí ni? Èmi ni backup singer lẹ́yìn bàbá Mohbad o. Orin wọn yẹn, nǹkan tó fà á tí mi ò ti fi lò ni pé mi ti gba permission pé ṣé mo lè lò, because mi mọ̀ bóyá ó ti wà lọ́jà, bóyá ó ti tàbí kankan tẹ́lẹ̀. Máa fò gbogbo voice note mi tẹ́ bá ní ẹgbẹ́ síta, mo pè yín, ẹ máa engage, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ oríṣiríṣiríṣiríṣi. Ẹ gbé síta, èmi ń challenge yín. So tẹ́mi ò bá sọ pé ẹ̀ ń gba millions, ẹ ní sọ pé mo jẹ yín lówó. Mo kàn sọ pé ẹ gba millions lásán ni. Mi ìdárúkọ PayPal, mi ìdárúkọ PayPal. Why tẹ ṣe mention PayPal? Kí ló dé tẹ̀ ń sáńgbà tí mi ò tí gbé evidence jáde? Wait for me to bring the evidence now. Why you mentioning PayPal? That clothes, why do you bring clothes out? Did I mention clothes? Why? Mo ṣe mẹ́yẹ bọ̀ lápò ni. Ẹ̀dẹ̀ tí ń sáré kàbàkàbà ẹ́, ó wá sáré kàbàkàbàkàbà, ó ń sáré kàbàkà. Ẹ gbà wá o, ẹ là wọ́n o. Ẹ kí ló dé tẹ̀ ń sáré kàbàkàbà lájà? Ẹ calm down, ẹ tẹ̀sí máa mọ́kọ̀, ẹ tẹ́tí máa mọ́kọ̀. Ó ń bọ̀, mi tí ì dé. Ẹ̀yin lẹ gbẹ́ mi lẹ́yìn, ẹ̀yin lẹ fún mi ní energy tí mo ní. You bullied me and you made me stronger. You bullied me, you made me stronger. Alájà, ẹ̀yin kọ́ lẹ sọ pé ẹ fẹ́ gbogbo items yẹn. Èmi ni mi ò gbé fún yín. Ẹ búra lórí show yín yẹn pé ẹ̀yin lẹ sọ fún mi pé ẹ fẹ́. Receivers information, name and phone number. It was your husband's name and your husband's phone number tó wà lórí ẹ̀. Ẹ jẹ́ ká gbé tìyẹn tì. Àwọn tẹ́tí wá gbà ńkọ́? Àwọn tẹ́tí gbà ńkọ́? Àwọn tẹ́tí gbà ńkọ́? Tẹ́tí fi ṣe pé àwòdì jẹun èpè sanra. Ẹ alájà, ẹ má lọ wá o, wàláì, ẹ má lọ wá o. Alájà, ó pọ̀ ńlẹ̀ gan o. Kàrímọ́ èmi ó ti yàtọ̀ sí Kàrímọ́ àná. Àwọn tó kù yẹn, ìsàn wẹ́wẹ́ ni wọ́n. Èmi ò ní pẹ́, mi ò ní palantia lórí ọ̀rọ̀ yín. Mi ò ní palantia. Ẹ̀yin ní kẹ́ máa sáré kiri. Ẹ̀yin lọ́mọ ẹ̀dìyẹ ń tọ̀ ya, ẹ̀yin ẹ máa bẹ́, ẹ máa sáré kiri. Èmi ò ní palantia. Ẹ ṣe ń gbà lọ́tún lẹ́ ń gbà lọ́sì. Alájà, ẹ lè sọ tọ̀rọ̀ náà. Gbogbo fapapa, gbogbo fapapa tẹ́ wọ́n máa ṣe, tẹ́ wọ́n máa gàngẹ̀ lórí show, owó ló bá dé náà. Ó ní nǹkan tó bá dé. Stop telling me to lock comment section. Mo ní mo ti wà okay. Ṣé ẹ̀yin lẹ fún mi ní energy tí mo ń lò yìí? They bullied me and made me stronger. Leave comment section alone. Let them call me, let them call me any name they want to call me. Ẹ̀yin mẹ́rin ni mo fẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀. Ẹ̀yin tí bàbá ẹnẹ́mi mo fògùn ránṣẹ́.
Ẹ má dúró di autopsy o. Mo rántí nǹkan tí mo sọ and even tí Wùnmí bá dúró lẹ́ni tó ní Kàrímọ́ fògùn ránṣẹ́ sóun, kí Wùnmí ṣe tó bá yẹ pọ́nà tí Wùnmí fẹ́ gbà yẹn, kó sue mi lọ́tọ̀, kẹ́yìn tí bàbá tún wá sue mi, táwa pàdé ní court. Èmi ò ní fún yín ní fòbọ̀. Èmi mo òkè, ẹ jẹ́ ká ṣe báyìí. Public lawyer, ẹ sue mi pé mo fi oògùn ránṣẹ́ sí Mohbad. Lọ́ọ̀yà bàbá kó sue mi pé mo fògùn ránṣẹ́ sí Mohbad. Kí lọ́ọ̀yà Wùnmí náà wá sue mi pé mo fògùn ránṣẹ́ sí Mohbad. A wá bẹ̀rẹ̀ láti bẹ̀. The other person tí mo tún fẹ́ address, èèyàn CY, mi ò dárúkọ ò dárúkọ mi o. Èèyàn CY, má lọ wá o. Mo mọ̀ pé Wùnmí ló wà lábẹ́ orúkọ yẹn o. Èèyàn CY, má lọ wá o. Èèyàn CY, má lọ wá. Nǹkan tó rò pé mo mọ̀ ni mo mọ̀ nǹkan tí mo ti mọ̀ o. Èèyàn CY, má lọ wá o. Nǹkan tó rò pé mo ti mọ̀. Òwe kan wà, wọ́n ní eégún mọ́ ni eégún mọ́ ni ènìyàn ò mọ̀. Èèyàn CY, ìwọ ló wà lọ́ndẹ̀. Èèyàn CY, má lọ wá o. She said she will block my husband family and my dad. Abolórí burúkú nìyí. Go and block them. My husband family, block them. Nǹkan tẹ́ ẹ lè ṣe nìyẹn. Nǹkan tẹ́ ẹ lè ṣe nìyẹn. Tẹ́ bá wá ṣe yẹn kọ́, tẹ́ bá ṣe yẹn kọ́, block my father. Tí Alájà Jókòó Tádé, tẹ́ ẹ bá pe Jùmọ̀kẹ́ kó fún yín ní information daddy mi àbí Wùnmí, ẹ ní ṣe oríire. Èmi wá challenge yín. I am my father's daughter. I'm my father's daughter. That day, ẹ pé Jùmọ̀kẹ́ ní nọ́mbà Jùmọ̀kẹ́ lọ́wọ́ ẹ̀yin àti Jùmọ̀kẹ́ máa sọ. Jùmọ̀kẹ́ máa ń pè sórí show yín. Ìyá Wùnmí máa ń pè sórí show yín. Tí ìyá Wùnmí ò bá kí ń pè sórí show yín, Alájà Jókòó Tádé, ẹ búra sí. You will block my husband family, block them. My dad, block them. Ẹ pè ìyá Wùnmí. When I was on my way to Nigeria, bá ṣe bọ́lẹ̀ ní Paris, nọ́mbà daddy mi kọ́, daddy mi wọlé. Daddy mi ní next time kó tó take action lórí ọ̀rọ̀ ìyá ẹ̀, pè mí kó sọ fún mi. My dad told me to go back to America, but mo wá wò pé mo ti wà láàrin méjì ọ̀nà, mo dẹ̀ tún fẹ́ yọjú sí project mi tí mò ń ṣe lé. Mo ní, "Daddy, àti dé Paris already, tí n bá tún ní kí n change ticket owó." Daddy mi ní, "Padà, jẹ́ kí ìyá yín lọ yanjú nǹkan tó dá sílẹ̀." Nígbà tí òun ṣe oníjẹkújẹ. My father told me that my father that you want to drag, Alájà Jókòó Tádé, wàá ṣí ẹ̀wọ̀n. Ṣé mọ̀ kí Naija ló wà? Ọmọ oníbi níran ni mí, ọmọ oníbi níran ni mí. Alájà Jókòó Tádé, drag bàbá mi lásán, wàá ṣí ẹ̀wọ̀n. Mi wàá ní dá sí i. Tó o bá ṣẹ̀wọ̀n, kó pè mí lọ́mọ àlè. Béèrè kó tó ná o. I didn't invite my father on my wedding. My father was there at my wedding. And I told you guys I wasn't expecting my father at my wedding because olórí burúkú ìyá Wùnmí ló lọ parọ́ mọ́kọ àfẹ́sọ́nà mi pé 419 lọ́kọ mi. Ìyá Wùnmí, I already did it done. Wọ́n rà títí wọ́n ra ẹran ọ̀gbẹ́, kò sẹ́rù tí ya, kò sẹ́rù táwọn ẹbí ọkọ mi ò kó wá tán. Ìyá Wùnmí, ẹ di ẹrù títí lọlé family yín, kò sẹ́rù tẹ́ẹ̀dì ní introduction là ń ṣe lásán o. Introduction, ẹ di ẹrù títí lọlé ni. Ẹ máa gba drink, ẹ gba èso, ẹ gbọ́ oríṣiríṣi. Jókòótádé ni blogger tẹ fẹ́ lò. Wàláì, Jókòótádé, ò tó mi mú eṣinṣin ní ẹ lọ́wọ́ mi. Ó máa wọlé, ó máa wọlé gbẹ̀yìn ni. Kò ní dá fún gbogbo yín tẹ́ sọ pé ó máa ṣe irú ẹ̀ fún ẹ̀yin náà. Irú èèyàn tí ìyá Wùnmí jẹ́, ẹ̀ jẹ́rú ẹ̀ lórí àwọn ọmọ yín. Àwọn ọmọ yín náà tún wá jẹ́rú ẹ̀ lórí àwọn ọmọ wọn.
Àwọn ẹbí ọkọ mi di ẹrù wá. Ìyá ọkọ mi pèdè kan. Ẹ̀yin abiyamọ tẹwàá ń bí tẹmọ jinlẹ̀ Yorùbá. Ìyá ọkọ mi níjọ́ introduction mi, ìyá ọkọ mi ní tọ́mọ bá ṣe tó ni wọ́n ṣe ń dànù ẹ̀. Ìyá ọkọ mi ń wá ẹran ọ̀gbẹ́ rà kiri ni. Ọkọ mi ní, "Mummy, ṣe dandan ní ká ẹran ọ̀gbẹ́ ni sí ẹrù yìí ni wọ́n béèrè ẹran ọ̀gbẹ́ lọ́wọ́ wa?" Ìyá ọkọ mi ní tọ́mọ bá ṣe tó la ṣe máa ń dànù ẹ̀. Wọ́n rẹ ẹran ọ̀gbẹ́ sẹ́rù ẹrù tó kó lọ tọrọ. Ìtọrọ lásán ni o, wọ́n kàn fẹ́ lọ tọrọ mi ni o. Wọ́n di ẹrù títí. Ìyá Wùnmí, ẹ máa di ẹrù lọlé. As a matter of fact, ìyá Wùnmí, ẹ̀yin lẹ kẹ́rù tó pọ̀ jù. Ìgbà tẹ́ wá rí pa ṣe introduction, introduction ti bọ́ sí tán, ẹ lè change mind mi mọ́. Ẹ wá lọ gbé ìyá ọ̀rẹ́ mi, ìyá Jọkẹ́, ẹ lọ gbé lábẹ́òkúta. Ẹ̀yin méjèèjì, ẹ wá pe bàbá mi, ẹ̀nà ọkọ tí mo fẹ́ mú wálé o, 419 ni o, ọkọ tẹ́ ẹ̀ tí ì rí rí. Wunmi is not coming out, but she's using her blogger, abi? She's using her blogger against me. She's using her blogger against me. Fóònù Mohbad, Wunmi, mú fóònù Mohbad tó wà lọ́wọ́ ẹ lẹ̀ o. Alájà jókòó tádé, fóònù Mohbad tó wà lọ́wọ́ Wunmi, ó mọ̀ ń pa ẹ o. Sọ fún Wunmi kó mu sílẹ̀. Ó máa ba ayé ẹ̀jẹ̀ sẹ̀. Ó máa ba ayé ẹ̀jẹ̀. You want to come for me? Fóònù Mohbad tó lọ jí mú, Alájà jókòó tádé, you were in support of it. Mú sílẹ̀, àwọn ọlọ́pàá nídìí ẹ̀. Alẹ́ ló jí mú o, alẹ́ ló jí fóònù yẹn mú. Mo fún yín ní ìtì ni mo ṣe sọ pé cy èèyàn cy ó máa ṣe.